Ó bá gbìn ló máa ká. Ọjà erùpẹ̀, iṣẹ́ ọwọ́ ẹni. Ọjà erùpẹ̀, iṣẹ́ ọwọ́ ẹni. Ọjà erùpẹ̀, iṣẹ́ ọwọ́ ẹni. Ẹni bá gbìngì kó máa rántí, igi tí ó gbìn lè so ẹ̀ á so. Ẹni fúrúgbìn kó wọlé wo, ohun tí ó bá gbìn ló máa ká. Ọjà erùpẹ̀. Ọjà erùpẹ̀, iṣẹ́ ọwọ́ ẹni. Ọjà erùpẹ̀, iṣẹ́ ọwọ́ ẹni. Ẹni bá gbìngì kó máa rántí, igi tí ó gbìn lè so ẹ̀ á so. Ẹni fúrúgbìn kó wọlé wo, ohun tí ó bá gbìn ló máa ká. Ọjà erùpẹ̀.
Panu máa bọ ìjẹ́ bá wọ́n jẹ́ o. Panu máa bàbẹ̀ ká ìjẹ́ ká má fẹ́ fọ́hùn. Alánú fọ́hùn báyìí ní ti pẹ́pẹ́yẹ. Bí pẹ́pẹ́yẹ bá tẹ̀lé atẹ̀lé olúpa ọ̀rẹ́ ni. Èmi Ògúnwálé. Ojú kan rorò ó pẹ̀ kẹjẹ ìdá mi rorò ó pa àkọ́ ìmẹ́bùrẹ́ tí kú náà padà lọ́mọ. Irọ́ lọ pa.
Ó ti dalẹ̀, ẹ bá dalẹ̀ yóò balẹ̀ lọ.
Irọ́ ni, kì í ṣe mi o.
Ó ti gbàgbé ni.
Pé kí ni?
Wọ́n ní àgbà kọ́ ọmọjọ́ lọ́ fi ní gbọ́sẹ̀lẹ̀. Àgbà òkété ó forí òkìtì sí ẹ̀wù. Ó jẹ́ fún ọ̀pẹ̀tẹ́rẹ́ tó nínú ọmọ àwọn olùgbẹ̀rì tíra. Ta ni ó ṣàìmọ̀ pẹ̀lú ọmọ àwọn olùgbẹ̀rì tíra? Òrí lókun, òun lápá lábẹ́ wá, odò lókun, lápò òtùgbè, ó yá òtùgbè. Àmì sáró, ó lápò òtùgbè, òtùgbè ó yá máa gbèsè, ó yá ilẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó yá.
Ó sì, ó sì, ó sì, irọ́, irọ́, ọmú ni yìí obìnrin. Màrìwò ní yìí orò, màrìwò ní yìí orò, màrìwò ní yìí orò. Orí kan aṣọ báyìí ló gìdá ní. Lótú fẹ̀ tí fi gba yìí káàkiri gbogbo ayé. Irọ́ lẹ pa o. Àràpàtà lórúkọ tá à ń pè wọ apá o. Àràpàtà lórúkọ tá à ń pè wọ òrókò. Àṣàpàtà ni díẹ̀ sí ìkà lórúkọ tá à ń pè ìyá mi òṣòro mọ́nìgà. Wọ́n ní ìtàn bá rẹ̀yìn iṣẹ́ sí, òun lẹ̀yìn jíṣẹ́ fún. Ó yá, ìyá, ó yá dìgbò nílẹ̀.
Ó dà padà, ó dà padà. Àgbà wò mí, igbó ńlá ni mo dé. Mo gbọ́ alágogo, ọ̀dọ̀ ńlá ni mo dé. Mo gbọ́ àwọn àgbàlagbà, mo gbọ́ àwọn ìyá mi ọ̀pá kẹ́làkẹ́. Alágogo dẹ, ajíbọ̀jẹ̀ nǹkan tó léegun. Ǹjẹ́ torí ìtàdé torí tiẹ̀ ni? Kọ́lá.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Èé ṣe.
Kọ́lá ní fún. Ẹ lọ́dẹ.
Olúsọyè, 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 Olúsọyè lórúkọ tí ìfún jẹ́. Alànàkáyé, alànàkáyé, alànàkáyé lórúkọ tí ẹ̀dọ̀ jẹ́. Omi tẹ́rẹ́ tó ti ilé ìfẹsẹ̀ wá, olórúkọ tá à ń pè yìnyín àmì òṣèlú mi. Ẹ jẹ́ kó mi ó lọ síbi tó mi ó ti wá, kẹ́jẹ́ ó lọ síbi tẹ́jẹ̀ ti wá. Odò ó di o. Ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n wàá sọ fún ẹ pé wọ́n ní mọ́fọ̀ pàtẹ́lẹ̀ sáwọn onílé aláwọ̀, mo fi sáwọn onílé aláwọ̀, wọn ò bá mi wí o. Wọ́n ní mọ́fọ̀ pàtẹ́lẹ̀ sáwọn onílé ajérò, mo fi sáwọn onílé ajérò, wọn ò bá mi wí. Wọ́n ní má fi kóòdù ẹnu di ọmọ yẹ́bẹ́ yẹ́bẹ́, mo ti fi kóòdù ẹnu di ọmọ yẹ́bẹ́ yẹ́bẹ́, wọn ò bá mi wí o. Wọ́n lógún ọmọdé ò ní péjọ kọ́ máa fò ní dáná. Àwọn àgbà ṣàǹkàṣàǹkà ló ò ní péjọ kọ́ máa fẹ́ yẹn díẹ̀ sọ̀kò sọ́jà. Èmi dé yẹn díẹ̀ lé ní o. Bálàpà bá lanu, tilé ti jù, ó mì jìjì ni. Bí kìnìún bá wọ dúró, àtọmọdé àtàgbà ní jìnnìjìnnì ẹ̀ mú.
Ọ̀tọ̀ wá gbàlàyé, mo mọ̀ fẹ́ bi ọ́ léèrè béèrè kan. Ọ̀pẹ́ bọ́ọ̀lù.
Ẹbí.
Ọ̀kàrẹ̀ lọ́gbàṣẹ̀ yá àti tí mọ́mọ́. Ó gbọ́dọ̀ sọ lóde ọ̀run, ń bọ̀ ní kọ̀lé ayé. Ó dé kọrí tábẹ́ẹ̀tà ọ̀nàrà. Ó pàdé àwọn ìyá mi ọ̀pá kẹ́làkẹ́ alágọ̀ olóde. Àjíbọ̀jẹ̀ nǹkan tó léegun. Ìyá mi tí ẹ̀jẹ̀ rẹ̀ tẹ́tí tún wà mí. Wọ́n wá bí léèrè. Wọ́n ní bo ní lọ. Ó lóun bọ̀ ní ayé ni. Wọ́n fún un ní kinní kan. Kí ni wọ́n fún jọ́nà lọ? Ọmọ.
Ẹ ń wọ̀ mọ́.
Káì! Ó jẹ́ wọ̀! Ó jẹ́ wọ̀! Rẹ́ lọ bá rẹ́.
Èèwọ̀, ọ̀yẹ̀gẹ̀rẹ̀, ọ̀yẹ̀gẹ̀rẹ̀, àlá burúkú ò gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lá. Àlá burúkú ò gbọ́dọ̀ ṣẹ lórí ọmọ mi.
Kìí ṣe tèmi, ó yẹ gẹ̀rẹ́ lórí ọ̀tá. Yálé ọkọ mi, ọmọ òbáṣálẹ̀ bá sọ, òbáṣálẹ̀ mú ṣàkì, òbáṣálẹ̀ mọ́ṣẹ̀dí yẹ́nbọ́rọ́, ògo òní tì ọ́. Ẹ̀gálẹ̀ ọmọ àkọ́bí alódò rẹ̀, àkọ́bí alódò wà sí dẹ, ògo òní tẹ̀yìn méjèèjì.
Àṣẹ o, àṣẹ.
Alákànmọ́mọ́lá ló ṣẹ̀rù bà mí. Gìnìgìnì mà mú mi. Ìgbà mọ́ kí sẹ́lẹ̀ ayé báyìí, wọn ò lárú àlá bẹ́ẹ̀ yó. Ẹ̀yin náà sì mọ̀ pé kí n bá lálàá bẹ́ẹ̀ ni mọ́ rí. Wọ́n fẹ̀gbẹ́ lélẹ̀ báyìí. Aláìní mo kò sí. Ó sì dá lórí ẹ̀yìn méjèèjì. Àmọ́ àlá tí ọdẹ alẹ́, aláìtọ́dẹ alẹ́ fúyẹ́, ó fúyẹ́. Ọ̀mẹ́tọ̀ ògùn alẹ́ yìí lẹ̀rú bà mí. Làbá wọ̀ yá àjà, kìí ṣe pẹ̀lú ra wa. Làbá bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ síra wa. Lọ kí ògùn alẹ́ bá pọ̀fọ̀ tiẹ̀ lọ báyìí, ọ̀sán àsìdòru. Kẹ́mi bá pọ̀fọ̀ tèmi, àbá ti ṣe wà. Ẹ kì í sọ̀rọ̀ wàdà o. Àlẹ́ eléyìí kéde ní ìràn mi bẹ́ẹ̀ bójú ayé mo wà ní. Kìnnìkìnnì mọ́ mi àparí ìjọ̀n títí mo lajú. Àlá ń bà mí lẹ́rù títí. Ọdẹ alẹ́ sì mọ̀ àlá mi pé àlá mi èé lọ láṣẹ tó bá ti lè koko báwọn. Nǹkan jẹ́ ń pè é o. Ẹ gbà mí, ẹ dákẹ́ ṣàánú mi o. Méjì lọ̀rẹ́ dùn mọ́ bó di mẹ́ta ọ̀daràn o.
Ìyá wa, ẹ ká má rí láyé àlágọ̀ àlágọ̀. Ẹ mọ̀ pé nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́ òun làlá ń sọ. Irú oògùn wo lèmi ò ní tí wọ́n wá dojú ìjà kan yín? Ká má rí, a gbọ́dọ̀ láyé odò dì.
Mọ́ mi, ìyá àgbà, ẹ pẹ́ fún wa.
Àṣẹ o.
Ẹ̀mí yóò gùn, kò ní gbọ́gbọ́ ìyá. Àkíyèsí lẹ́ ń pè wá sí. Mi àtọ̀rẹ́ mi, àkíyèsí lẹ́ ń pè wá sí. Yorùbá sì sọ wípé àlágọ̀ bálá ò bá sọ ohun tí ó ti ṣẹlẹ̀ rí, yóò ṣàlàyé tí bá ń bọ̀ lójú ọ̀nà fún wa. Ògúnwálé, èmi pẹ̀lú rẹ láṣẹra wa ní òṣùṣù ọ̀wọ̀, torí Yorùbá sọ wípé bógiri ọba lanu, aláǹgbá ò lè wọlé.
Láyé ọjẹ́rè.
Ẹ wò, má padà wá rí yín.
Ẹ̀ka lè méjì lọ̀rẹ́ dùn mọ́ o.
Adéṣẹwà.
Káàrí ọmọ mi, ó lálùbáríkà, yóò dáa fún ọ. Dìde jókòó.
Ìyá mi,
Dìde, dìde jókòó, dìde jókòó.
Ìyá mi, kò dájú pé ẹ mọ ọmọbìnrin.
Mi ò rí rí o.
Ẹ mọ̀ pípẹ́ tí ẹ ti ń ẹ̀yìn àti bá mi ti ń yọ mí lẹ́nu pé bọ́mọdé bá tó lọ́kọ́ ìlọ́kọ́, bó bá sì tó ládàá ìlàdàá ni. Ẹ mọ̀ pípẹ́ tẹ̀ ti ń yọ mí lẹ́nu pé ó yẹ kí n ti lóbìnrin lé. Ìyàwó àfẹ́sọ́nà mi nù. Ìyàwó àfẹ́sọ́nà mi.
Ẹ ẹ ẹ ẹ ẹ ọmọ dáadáa. Dìde, dìde jókòó, dìde ọmọ mi. Kí lorúkọ rẹ?
Adéṣẹwà ni ìyá wa.
Adéṣẹwà. Ah, ó rẹwà pọ̀ o. Ah, orúkọ níro ni. Ẹ́ wò, ṣọ́mọ Olúwa ni ọ́?
Tìlú òdì kejì ni mo ti wá.
Ìlú Báyéró lẹ́gbẹ̀ẹ́ wa ń bí.
Àwọn ìyá wa ńkọ́?
Wọ́n ń bẹ.
Bá mi rẹ̀ ńkọ́?
Wọ́n náà ń bẹ.
Àjọkẹ́ ṣẹwà.
Ó mọ̀ tó jọ mẹ́ta jọ pé ògbénùlù ìmọ̀.
Àbí o.
Yóò ṣe wá gbèlú nígbà tó jẹ́ pé ìlú òdì kejì lọ́kọ rẹ̀ wà.
Ṣé bá ṣe náà tá à ní mọkọ rẹ kó tó dọjọ́ náà.
So tiẹ̀ rí, èmi lérò pé ó yẹ ká mọkọ rẹ kó tó dọjọ́ ìgbéyàwó.
Ẹ mọ́ bínú ẹ̀yin ọ̀rẹ́ mi, àtiwọ́ tó ní ò mọ́kọ mi, àtiwọ́ tó ló yẹ kó mọ́kọ mi kó tó di ọjọ́ ìgbéyàwó. Ọ̀rọ̀ tó dáa lẹ́kún sọ, àmọ́ ọkọ mi ń gbélé kó tó di ọjọ́ ìyàwó. Wọ́n ràn tó ń kó lọ rèé pè yín wá, Nígbà ọkọ mi bá dé kẹ́ ẹ lè mọ̀ ọ́n.
Ọ̀dà ojú ó yà o.
Àmì o.
Ṣé wà ìyá Ẹ kò palẹ̀ mọ́.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi o.
N tó jẹ́ kí n pè é lóòrọ̀ yìí ni nípa ọmọ rẹ̀ Gbádébọ̀, torí pé wọ́n ní ohun tó bá dáa òun fẹ́ àjò, èyí tó kù díẹ̀ káàtó ń fẹ́ àjò bákan náà. Ìyẹn ló mú mi wò wípé èmi ni mò ń fi agídí mú ọmọ yìí pé kó fẹ́yàwó, kó fẹ́yàwó. Níjó ní tí mo lọ sọ́dọ̀ babaláwo Adífálà, tí babaláwo ní ọ̀rọ̀ àárín òun àti Adéṣẹwà ò ní gún, kò dáa, pé ikú ń bẹ ń bẹ. Ṣùgbọ́n gbà tó ní láàyè dandan Adéṣẹwà lòun ọ̀fẹ́, ló mú mi lọ padà sọ́dọ̀ Adífálà láti lọ tún ṣàyẹ̀wò ní tí wọ́n bá ṣe. Nígbà Adífálà ó fún mi lésì tí ó di fá, Ifá wa sọ wípé àfi tí Gbádébọ̀ bá gbé ẹbọ ní ọjọ́ náà ó fi dáa, tí ikú ò ní ṣẹlẹ̀, tí wàhálà ò ní ṣẹlẹ̀, tí ìgbépọ̀ wọn tí ó dùn, tí ó láàrin, tí wàhálà ò ní ṣẹlẹ̀ láàrin wọn. Yíò mo ṣe pè ọ́ nítorí pé mo fẹ́ kó ṣojú òru wò, kó ṣojú ọ̀gbẹ́ wò, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ mi ìfẹ́ kó jẹ́ òun nìkan ni wọ́n fún, kò ṣe fẹ́ kí ìwọ náà wà ń bẹ̀. Ẹbọ wọn ni ó gbé o.
Bàbá mi. Ìyá mi, ẹ ṣeun. Ó ṣe jẹ́ pé ẹ sì nígbàgbọ́ lórí ká máa gbẹ́bọ, ká máa ṣe. Ẹ gbọ́n ná, ńgbà tẹ́ fẹ́ fẹ́ ya ṣẹ́yìn gbẹ̀bọ̀?
Ṣé èmi gbẹ́bọ?
Ṣé ẹ gbẹ́bọ?
Gbádébọ̀, à ń torí ọjà ajá ọjà níta níjà lẹ́yìn kùlé òun. Ẹ máa gbọ́n tọmọ yìí ń wí. Ó ń bi mí pé ṣé mo gbẹ́bọ ńgbà tí wọ́n fẹ́ ya rẹ̀. Orí tí kálukú gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí èmi ṣe yan kádàrá tèmi ó yàtọ̀ sí tiẹ̀, ó lè fi tiẹ̀ wé tèmi, kò jọra wọn. Àwẹ̀ èmi ò lọ láyé tèmi bíi tiẹ̀ tá à ń gé ọ lọ́wọ́ tó ń bọ̀ òka.
Ìyá mi, bàbá mi, ẹ sì nígbàgbọ́ lórí ká máa gbẹ́bọ. Èmi ò gbẹ́bọ o.
Ọ̀dà ọ gbẹ́bọ.
Ńgbà tẹ́ fẹ́ fẹ́ ìyá mi, ẹ gbẹ́bọ, abẹ́ ẹ gbẹ́bọ.
Gbádébọ̀.
Ìyá mi.
Wọ́n ní o gbẹ́bọ kọjọ́ òun lè yà.
Ẹ wo, n ò fẹ́ ìyàwó mi o, tí ò sí tí ó ṣẹlẹ̀ sí lójú gbogbo wa náà ni ó ṣe. Ìyá mi, bàbá mi, èmi ò gbẹ́bọ.
Gbádébọ̀.
N ò gbẹ́bọ, èmi ò gbẹ́bọ.
Ẹlẹgbẹ́ mi, Ògún gbè wá.
Àṣẹ wà.
Mo pè yín ṣàkíyèsí lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú òdì kejì. N sì fẹ́ kí irú rẹ̀ ṣẹlẹ̀ láàrin wa. Kì í ṣe ìlú wa nìkan, pàápàá jùlọ láàrin wa yìí, torí nǹkan burúkú ni. Wọ́n ń dara wọn, wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. N sì fẹ́ kí irú rẹ̀ ṣẹlẹ̀ láàrin wa.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì ṣẹlẹ̀, à ń léra wa kiri. Bó bá ṣẹlẹ̀ tán kọ́, àbí kí ló ní mo ti wí?
Ẹ̀yin òótọ́ ló sọ, bàbá wa Ògbójú Ọdẹ, ààrẹ ẹ̀ náà nìyí o. Ohun tó fà á tìlú òdì kejì ò fi gún régé, òun là ń bá bọ̀ yìí o. Jókòó wa yìí, ó yẹ kó pọ̀ jù báyìí lọ o. Ààrẹ rèé o, ẹ jẹ́ àfojú inú wo o.
Nǹkan ẹyọ kan lèmi kan mọ̀ wípé ẹni tó bá yọ ẹlẹ́dàá, ohun burúkú ọyọ sí i.
Àṣẹ wà.
Béèyàn bá wá jókòó sínú òkùnkùn tí wàá ń tafà sínú ìmọ́lẹ̀, ayé ń tọ̀ wọ́n bàjẹ́.
Àṣẹ.
Àwa máa bẹ́ra wa lépè. Èsì ń bo láti ìṣàdúrà tó gbàdé sá ní èpè láàtún máa yan ọ̀ra wa. Ẹ wò mí o, bá a bá wá lẹ́nìkan àbẹ́nìkejì tó ń yọsẹ̀ sẹ́yìn tí ń tàdí ẹ̀yìn tí ó wá sí ìjókòó wa yìí, ẹ̀já rèé bá a ká pé ihun tó bá ń rún nù láàmọ̀. Béèyàn bá kanlẹ̀kùn rẹ, bọ́ọ̀ bá sọ pé ó wọlé, kò lè wọlé. Àwọn amẹ́pè jalè, ọwọ́ bẹ̀rẹ̀ sí í ṣe, bọ́ọ̀ bá ṣépè fún yóò sá padà ní.
Àìwí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àìwí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀ o. Láká ayé já sùnmọ́lẹ̀ ọkọ̀ àrè kókòdò tí rú mìnímìní mìnímìní.
Ẹni yóò bá dalẹ̀ láàrin wa tí bá ń dalẹ̀ ògùn ọ̀fẹ́ jẹ ìwù.
Àṣẹ wọn kò dáa.
Bó ṣe jẹ́ nù.
Ẹ dúró.
Torí èmi inú rẹ ni ọmọ o mọ̀mọ́ inú ẹni ẹni rẹ ni. Ntẹ́mi mọ̀ ní pé èmi ò ní dalẹ̀.
Yìí sì lè dalẹ̀.
Èmi náà ò ní dalẹ̀.
Ẹ wọ́n tọ̀nù.
Ẹ ǹlẹ́, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ ibi tí ọjọ́ wálé lọ ọ́ jìn gan.
Bàbá, wọn ò ní pẹ́ dé.
Kò ní pẹ́ dé.
Ògún ni.
Ọ̀rẹ́.
Ògún wálé
o. Dáadáa.
Ó ti pẹ́ tó ti dé.
Kò pẹ́ púpọ̀. Àmọ́ aya ọdẹ ti gbìyànjú. Ọ ti tọ́jú mi. Ọ ti rèé gúnyán. Dákun, ọ̀dẹ́ alẹ́. Ọ̀yà tí mo fi jẹun yìí ń gbà wo lọ pa?
Ọ̀yà àná mo pa. Àná ni mo pọ̀ ya wọn. Wálé wa múra ni. Okùn tí mo dẹ túùpù olórí ibú kan ló bá wọ̀ lọ. Tí bá ti ṣetán ní ẹ̀sìn mo fẹ́ wà lọ. Túùpù ni bá fún wọn gágé mo rí gbé wálé ni n ó fọ́n díẹ̀. Ọ wá ní obìnrin rẹ ọlọ́tọ́jú rẹ.
Ó gbìyànjú o, ó gbìyànjú.
Àǹfààní tí ń bẹ bí kéèyàn máa lóbe ńlẹ́nu. Ọ gbádùn ọ̀rọ̀ mi, tóbi bá kọ ni obìnrin là fẹ́. Pàápàá wa tá a jọ de, obìnrin ọgbọ́dọ̀ wọn nú ilé wa níbi tọ́jú orí wa dé, gbìyànjú kó fẹ́ bẹ́ẹ̀ mi.
Ó ṣeun ọdẹ alẹ́. Ẹ̀yìn ọ̀rọ̀ yóò ń kọjú mi. Aláàfin ò kúrò ńbẹ̀. Ẹ̀yìn láìpẹ́ láì jìnnà. Ògún ti ṣe míì tí ó wọlé.
Tí ó wọlé.
Ó wọlé.
Ọ̀tán.
Èyí ti rí. A sì ń sọ̀rọ̀ gidi ẹ̀sìn bóde. Mo ti wòye ń gbàgede. Àṣebílẹ̀ sáwá. Ṣọ́nà tí wọ́n á sọ ṣé ò lé sí ni?
Kí ló dé?
Ń ta fàfàfà láti dájí àná. Kò wá ètò kéṣì ọ̀jáde lórí rẹ̀.
Bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ni ó mú lélẹ̀.
Ń gbọ́.
Ìyá mi, Gbádébọ̀ lèmi ò fẹ́ o, ẹni tọkàn mi sì yàn.
Èmi ọmọ pé ẹ ti ro ẹ ti fọ ẹ ti gbé mu. Àmọ́ ronú sí dáadáa o, kó o sì mọ̀nà tá a gbà bẹ́ ọmọ tó wà ń dúró yìí. Nígbà bá wá wò ṣùṣù tó ní kọ́ ọmọ lọ́nà kan sílùú òdì kejì mi tọ́jú wò tí ní tó ṣágbára rẹ̀ ó sì ká. Torí wọn ò ń bọ́ sọ́nìṣẹ́ ọ̀yán ní wọn rán.
Wá wo gbogbo àdúgbò wa yìí dáadáa, nawọ́ sí irú ẹni tí ọmọ mi lè fẹ́ lọ́kọ bí mo ti gbajúmọ̀ tó.
Ẹ á sì ń pò ọ̀hún pé kọ̀ṣàn bí kíní ìbá wá ṣàn tó ṣágbára rẹ̀ ó kà. Jẹ́mọ̀ yìí ó dúró sí tòsí ilé o. Èmi ò lẹ́nìkan tí wọ́n ò fún o, àmọ́ bọ́ bá dúró tòsí ilé, bọ́ bá lọ́kàn tòsí ilé lọ́dọ̀ pé gbogbo wa ni o, àjọ fojú tó o sì mọ̀ pé léèrè ọmọ ni àbọ̀ ọmọ.
Kò sí ní tí ó sọ ọmọ mi.
Ó ti dá báwọn ìyàwó, ó ti ẹ̀ dá báyìí nígbà tí jẹ́ pé ẹ ti ìwọ àti bàbá rẹ ẹ ti jọ sọ, ẹ ti jọmọ bẹ́ẹ̀ ti ṣe ṣe, ó ti dà ẹ gbàgbọ́n ẹ roko. Ìyàwó Gbádébọ̀ ṣẹ́ṣẹ́ ti mọ́jọ́. Ọ̀dà inú mi dùn sí o, torí wọn ò lẹ́ni tí wọ́n fi fún wọn, ò sì ní nǹkan lọ́kàn tí wọ́n ṣe. Àbá ní pé bóyá ẹnìkan tí ń bẹ tí ń gbówó wá fún mi, kò sẹ́ni tó gbówó wá fún mi. Àwọn bá bá dúró tòsí ilé, àádọ́mọ romi lé lórí. Bí nǹkan bá mu, àárẹ̀ lọ wò ó ń bẹ̀. Bí nǹkan kan bá mú bí ọ lọ, wọn ò ní tẹ̀ta o. Wẹ̀rẹ̀ yóò ìbòde olórí burúkú ọ̀dọ̀sì tí wọ́n kọ́ kiri ìbòde.
Kí ló dé?
Kí ló dé? Ẹ ti rí.
Kí ló ṣẹ̀ṣẹ̀ láà tó bẹ́ẹ̀? Àhódà kò lọ oko mọ́.
Kò lóko mọ́. Á ti gbọgbẹ́nu ilé yìí, á ti dá wà lẹ́nu rẹ̀. Ẹ wà ní òlóko mọ́.
Ọ̀dẹ́bùnmi.
Bàbá o.
Aya Ọ̀dẹ́wálé.
Bàbá o.
Ẹ ṣe tó kí n tó bẹ́ẹ̀, ọkọ rẹ ń kọ́?
Wọ́n lọ òde. Ṣé wọn ò sọ fún yín?
Ẹ ríra bóyá ó sọ fún ọ pé òun ń bọ̀ lọ́dọ̀ mi, àmọ́ àwa ò ríra àtàsínù. Ìyá àgbà ń kọ́?
Ìyá àgbà wọn rejú mi dé.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kankan. Ẹ̀yin Ọ̀dẹ́bùnmi.
Ó bàbá.
Ọ̀kàrí láì. Ọ̀dẹ́wálé ọ̀rẹ́ mi, ó ń mójú rí ọjà kó tó lè mú ọ wá. Sọ̀rí bó o ṣe mọ́ látòkè délẹ̀ yìí.
Irú rẹ méjì ò sí ìlú wa yìí o. Àwọ̀ rẹ sì tutù lólólólólóló bí àwọ̀ ọmọdé.
Bàbá o, kì í ṣèmi náà, Elédùà ló fún mi lẹ́wà tí ló jẹ́ ẹrẹwà bí ọ̀kín.
Ọ̀kín ló rẹwà jù láàrin àwọn ẹyẹ inú igbó. Bí ìwọ náà ṣe jẹ́ pé ìwọ ló rẹwà jù láàrin àwọn obìnrin tí ń bẹ láàrin ìlú wa yìí nù. Èyí tí wàá ń pa mí kú ni pé gbogbo ẹsẹ̀ rẹ̀ yìí ló tutù bí ẹsẹ̀ iyemọja nínú omi.
Bàbá, ẹ fi mí lẹ̀.
Ojú rẹ̀ tí wàá ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ bí ìgbà tí omi òkun bá ń bì tí ń bì báyìí tí ń bì báyìí. Nǹkan tí ń pa mí kú náà nù. Báwo mo ní wọn gbà ọ̀tán lọ́wọ́ ọ̀rẹ́ mi o. Èmi pẹ̀lú rẹ̀ á máa ṣe ọ̀rẹ́ ẹ̀dá kọ́ńkọ́. Wọ́n sì máa ṣayá ọ̀rẹ́ mi. Ọkàn mẹ́sẹ̀ tó dàbí ẹsẹ̀ iyemọja yìí kọ́ mu tẹ̀ tẹ̀ sọ́ọ̀dẹ̀ mi. Kó wá jókòó sórí ibùsùn mi báyìí, kó fẹ̀yìntì, kó yá, kó fẹ̀gbẹ́ lélẹ̀.
Bàbá, ẹ jẹ́ mọ́ o.
Wò mí, wò mí, kò sí nǹkan tó tún rò ó. Ah, ṣé bí àgbàlagbà ni wọ́n? Èmi náà sì rí àgbàlagbà ni mí. Kò sáwo kọ́nú àwọ̀ ẹ̀wà, á ṣe á jẹ ni.
Bàbá, kẹ̀kí ni.
Orí rẹ̀ ọmọ àròyìn náà ló wà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò burú. Mọ̀ pé dúró lọ́sùn oṣù. Èrò kó sì já síbi ire.
Ẹ kílé o.
Ẹ ò jẹ́ bẹ́ẹ̀ mú nǹkan tó ń bẹ́nu rẹ̀.
Bàbá, ẹ ṣáà mọ́ ọ lọ. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Ẹ kò burú.
Ìdọ̀tí.
Kò sí nǹkan.
Àbókùn alẹ́ kọ́ ògùn alẹ́.
Pínrín, kò sí nǹkan kan.
Dẹ́rù mi. Rò kó sàn kó sàn kó domi. Rò kó sàn kó domi kò gbọ́dọ̀ kí. Ẹtí mo wọ́n ní bá mi gbọ́. Ògùn alẹ́, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ àtìgbà kékeré. Àyà ọ̀dẹ alẹ́ ní àwọ̀ yẹ́ ayé má bàjẹ́, ọmọ lè kájọ kẹ̀kẹ́kẹ́kẹ́. Wá gbọ́ o, dẹ́rù mi, má ṣe tó bá ṣe ọ̀run nílò, àmọ́ má ṣe tó bá kọ̀ tí ò ṣe, ó sì gbélé ayé rọrùn. Má ṣe o, má ṣe o, ò gbọ́dọ̀ ṣe é. Tó o bá ṣe ọ dánú mọ̀ bí akéèké pẹ́ káyì. Ògún wálé àbọ̀ nǹkan ni. Dẹ́wùn mi,
Óyà.
Ò gbọ́dọ̀ ṣe é, tó o bá ṣe ọkàndínlógún.
Mo sọ bẹ́ẹ̀ náà, àjẹ́ nìyá yìí. Níyà tí ń rẹjú lọ tó sì wá kẹ́yìn àtọ̀rẹ́ ọkọ mi. Ah, ọmọkùnrin yìí sì wá kó bá mi wo.
Àgbẹ̀ lọ́ba ayé ẹ̀ mọ́ fàgbẹ̀ ṣe. Ọ̀rẹ́ mi o, Àjàgbé.
Lé wà.
Bóòni.
Ẹ̀rà.
Ọ̀rẹ́ mi ńkọ́?
Wọ́n nulẹ̀.
Pèmí pèmí pèmí. Wọ́n jẹ́ ayé lóko bí àwọn ìjòyè.
Ọ̀rẹ́ mi.
Àjàgbé.
Ó mà tó jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Mo rí ọ. Ṣé ò sí?
Ọwà o. Bàbá Àkànmú òun ló wá bá mi lé. Ó ní òun fẹ́ ẹ̀gẹ́ apẹ̀rẹ̀ 10. Èmi ò sì ní. Mo wá wò pé Àjàgbé ọ̀rẹ́ mi ò ní torí àgbẹ̀ ni ìdúnnú tí mo fi wá yá yín.
Ọkàn mi ṣe balẹ̀ ní bá a ṣe kọ́ dé o, ń ṣe lọkàn mi lọ sókè pé ìmọ̀ tó lè ṣẹlẹ̀ o. Àmọ́ tó bá jẹ́ pé lórí iṣẹ́ àgbẹ̀ tá a yàn láàyè, ó ṣe fọkàn ara rẹ̀ balẹ̀.
Ọ̀rẹ́ mi yóò
Gbogbo tó ìbẹ̀rẹ̀ pátápátá ní ń bẹ.
Yóò rí.
Àmọ́ tó wá ṣẹlẹ̀ rẹ o, kò lè rí lóko tó sí ilé, oko wájú ni ó ti rí.
Àṣebí kọ́sá ti rí ni kó fọkànbalẹ̀ yóò rí.
Yóò rí ọ ní fọkànbalẹ̀. Ń tọ́ wá ṣe fún mi ni pé ọ ní bí ó bá ti dọ̀la, ó bá ti fẹ́ dàbí òórùn ta ọ̀nìkan bá mi lóko.
Kọ́mọ lóko.
Gbogbo ẹ̀ pátápátá ní ìṣètò lẹ̀ ká wá kó. Èmi ẹ̀kan kó dání o.
Àgbẹ̀ ni àgbẹ̀.
Àwọn ọmọ dúpẹ́ lọ́wọ́ Elédùà o, àgbẹ̀ ló ráyé wá, owó ló tún wọlé o.
Má bínú ọ̀rẹ́ mi. Mo ń ṣètò kan nílé.
Jẹ́ kí a lọ́dọ̀ rẹ ní rárá rẹ̀ ìyá yẹn.
Olùkọ́ wa sálẹ̀. Kí ló ṣe?
Ṣé ìgbọ́ faradùn ní ìyá ni?
Èmi ò gbọ́ nǹkan kan.
Ó gbọ́ orúkọ òun náà ló ti gbọ́ yẹn. Óyá óyá jáìsì á lọ.
Sílẹ̀ tí ń ṣú yìí, ọkọ mi ò gbọ́dọ̀ gbọ́ pé mò ń ṣe ṣòóṣòó káàkiri.
Agbọ́kọ lórúkọ pàtètè. Èso gbọ́ fọwọ́ forúwó tára rún mu fọ, á lè lé nọkọ. Ṣé o máa lọ kẹjẹ ká lọ kí lọ kẹ́kẹ́ sọ mí náà yìí?
Àtiwọ́ tó ti lọ́kọ, àtèmi tí mi ò tí bímọ, Ọlọ́run á pèsè ọmọ fáwa méjèèjì, á sì pèsè ọkọ fún wọn náà. Ẹ bá mi kí.
Kí n bẹ́ kí, wé màá lọ. Agbọ́kọ lórúkọ pàtètè.
Ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ́dẹ́ wọ́n ní aláyé ní ìjáyè wọn bàjẹ́. Ọ̀rọ̀ ẹ sún mi, ọ̀rọ̀ ẹ sún mi, ó sì ń bà mí nínú jẹ́. Tí bá lọ́rọ̀ ò bà mí jẹ́, ọ̀rọ̀ ni mò ń pa. Wọ́n àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ń lu yìí, gbogbo wọn ẹni níyàwó méjì, ẹni nìkan, kálukú ní gbègbè àlàáfíà tí ń gbègbè ayé tó dáa. Kí ló ṣe ọ́ tó kàn wú tó wú tó dàbí tó nírònú tó ní ọpọlọ? Ìranù kiri kókó sàmà rẹ̀ ìranù káàkiri ìlú. Amú agídí mú ọ lọ́dún tó kọjá kó dàkọ. Oko tó dá ọ̀hún igbó ló gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé Gbádébọ̀ tiẹ̀ ni àbẹ̀wò? Àní ṣé Gbádébọ̀ tiẹ̀ ni àbí èwo tó ní kíni? Ẹ ìyá tó ń ló lọ ọjà lánàá, wọ́n wá ní Gbádébọ̀. Tó ìwọ náà sọ̀rọ̀, ṣebí ìyá rẹ ló lọ ọjà.
Lóòótọ́ ni ìyá mi lọ sí ọjà nílùú òdìkejì lánàá, wọ́n sì ní ọmọkùnrin kan jalè pé orúkọ rẹ̀ Gbádébọ̀ ni.
Gbádébọ̀? Ah, Gbádébọ̀ tèmi kọ́. Ah, ah, kò jẹ́jẹ́ Gbádébọ̀.
Àwa náà sọ, a ní kò jẹ́ jẹ́rẹ́ Gbádébọ̀ tiẹ̀, ṣùgbọ́n wàá sọ fún Gbádébọ̀ pé ẹni tí bá ń bá rìn tí ó bá bà ló kọjá kó yà tètè yẹra fún o.
Kò ṣe máa ṣe bó ti wí.
Bẹ́ẹ̀ tún lọ.
Ọtún wa ń bèèrè lọ́ọ̀ mi pé bo ni ń lọ. Èmi èrè gbẹ́ńlẹ̀ ọmọ pé àgbẹ̀rò kò bọ́dún dé ni mí, bá a ṣe ń dáko ń lu yìí là ń dáko ń lu òdì kejì, mo ti tún ṣe tá ti ń lọ nu.
Kí gbèsè tún máa wọlé náà yìí.
Èdè tó ọmọ sọ yìí náà ni máa ń ṣèyàn bákan bákan. Ìjẹ̀bú yìí ní sáá. Ọwọ́ sọ pé kémi máa lọ, ọ̀ ń béèrè ìgbà tí ń dè. Bí ìwọ náà ò bá jáde ṣé ọ̀ gbọ́ gbogbo èdè tó gbọ́ yìí? Òun ló jẹ́ kéde tiẹ̀ yàtọ̀ sí tiwa. Àmọ́ bí n ṣe ń lọ ẹ̀ báyìí nísìn, ó ṣeé ṣe kó tún tó bí òṣùpá bíi 2 sí 3 kí n tó dé.
Òṣùpá mẹ́ta mẹ́ta.
Dákun jẹ́ mọ́ tètè lọ, má jẹ́ n fojú rẹ gbìn ká o, dákun.
Ṣé ìrẹ̀lẹ̀ ọkọ ọmọkùnrin rẹ̀ náà yìí? Mo káyà rẹ̀ máa nẹ́.
Adébálà kò sọ̀rọ̀ àwọn òbínú òbínú.
Wàhálà ọmọdé ń pọ̀. Tí n bá sì yanjú ọ̀rọ̀ rẹ̀ kò ní járí mú mi.
Nígbà mo rí pé ọ̀làlejò lèmi náà fi ara dúró ní pé bọ́ọ̀ bá ṣètò wọn wọlé wọn pé wọ́n wà bá mi ní.
Kíni ti bí ni? Mo ti yanjú iṣẹ́ rẹ̀. Torí bó ṣe wà báyìí nísìnyí, ẹja àrò tòkè. Tìṣàlẹ̀ yìí olódùn fátà tẹ̀ sí. Sórí tòkè yìí olódùn fátà tẹ̀ sí òun náà. Ìyẹ̀rí oṣù ní bẹ́nu ewé eléyìí, inú ìyẹ̀rí oṣù láti odùfà Ògúndábèdè sí. Bàdádébọ̀, ǹjẹ́ wọ́n mọ ẹni tó kọ́kọ́ jalè ń wàrún?
N ò dákan ń bí ẹ̀yin babaláwo náà lẹ́yìn ẹ̀yin náà lẹ́lẹ́ mọ́.
Ògúndábèdè olórí olè ń wàrún. Òun lẹni ọkọ́kọ́ jalè ń wàrún. Ó lọ lórí olè lákọ̀ọ́kọ́.
Ẹ olórí burúkú.
Sórí bí olè ọmọ bá gbóná débi wípé wọ́n bá ọmọ kan bẹ ní ẹ̀yìn ìkùlé ilé wa ń bì.
Tí èsì ọmọbìnrin kékeré kan báyìí.
Ẹgbẹ́ rẹ̀ tún ní ẹ kékeré ìpín ìṣepín ní sí ọlẹ̀ ní títọ́ ọmọbìnrin. Torí tẹ̀gbọ́n rẹ̀ tọkùnrin wọ́n di òkú lẹ́jọ́ kan, òkú ọmọ tuntun, ó sì bọ́ bẹ̀bẹ̀ yìí, ó sì kí ó gbedele wọn.
Orí mi ò, kí ló fẹ́ fi ṣe?
Ńgbà tó gbedele wọn tí ó tutù wọn mọ̀ kó kú ọmọ tuntun ni.
Ọ̀rọ̀ sábà di wàhálà lọ́wọ́ fi ń ṣeré yìí tí wàhálà ní ọmọ gbé ìṣó gbé tiri pàkọ́ ọmọ ọlọ́mọ ni níbi olè rẹ̀ gbódédé lọ́mọ tí ò ní kó bọ̀. Àbáàdọ́ sórí bàbá tí wàá mú délé báyìí ọ wàá fi orí para yín níbi àtẹ́rígbà wọlé sórí bí ṣe ń jáde wọlé tí ń bọ́ta sórí ẹlẹ́dàá rẹ̀ tí ń wo àtẹ́rígbà ńlókè báyìí àti ẹlẹ́dàá àwọn ẹja àròyé àti yẹrẹ odù fátà tẹ wọ́n ti ń wo ibi tí olè ń ṣodo sínú ọpọlọ mùdùmùdùn rẹ̀ ṣọ́ọ̀gbọ́n sórí bí a ṣe ń wo ibi tí mùdùmùdùn rẹ̀ tó lè ẹ̀gbẹ́ ibi tí olè wà bí mùdùmùdùn wọ́n ti ń fà kó ń bẹ̀ díẹ̀díẹ̀ nígbà tí wọ́n bá wà fà tó bá dijọ́ kẹta bí mo ṣe ní ó ṣeun tó bá ti wá ṣèfún tẹ́ńjọ́ kẹta ọwá ní ó jókòó bí àtẹ́rígbà tí wọlé náà ni òkè bọ́lí ọba àjàlè náà iná ojú ilé náà ni ó gbà wọlé yá àjókòó yóò la ṣe kà ọ wà gbé síbi àkàtà rẹ̀ yóò sì jẹ́ tán bámú tẹ àìjẹ́kù o tọ́gbọ́n àgbàdébọ̀ wọ́n ní ìṣàbólógùn ti wí o.
Ó yé mi, kò sí ọ̀rẹ́ mi. Wọ́n lórúkọ ní ro ni orúkọ rẹ̀ rò ọ́ Adéfálà ò ní mọ̀ ṣe. Àtọ́ òbúkú lélẹ́yìí ní tí ń bà mí lọ́kàn jẹ́ ńgbà mí mo lè jí lóru báwọn ìmọ̀ dẹ́kun sùn gbogbo èèyàn mọ̀ mí lù mo lórúkọ etí wo ní gbọ̀pọ̀ mọ̀ mi ń jalè ó bà mí nú jẹ́ mo sì mọ̀ pé ilé ìtọ́ bá ń ṣe màá rójú tó ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ọmọ tí mò ń ṣe yìí kí n lè jọ ọ̀rọ̀ ọmọ tó gbà tí bá dàgbà náà ni gbogbo wa lájọ ọ̀rọ̀ ọmọ.
Ó sì jẹ́ ẹ ń lọ́lùbọ́ ní jèrè ọkà gbogbo abiyamọ ayé ní ó jèrè ọmọ wọn ọ̀kàrẹ́ o Ẹ̀lẹ́ o.
ṣé ọ̀rẹ́ mi. Ifá ọjà o ewé ajẹ́ egbò ajẹ́ o.
Àwọn màmí rẹ ṣé o ti wá bá mi sọ̀rọ̀, o ti wá bá wọn sọ̀rọ̀ ni?
Mo kún bá wọn sọ, ẹ̀bẹ̀ ni mò ń bẹ Elédùà kó jẹ́ wọn yọ́nú sí wa.
Ẹ kú kalẹ̀ o.
Ah, ọ̀rẹ́ mi, ẹ máa kú oko.
Ẹ ǹlẹ́.
Olólùfẹ́ mi, ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, yóò tó ọdún lónìí kí n tó yọjú sí ọ, torí pé èmi náà mo láwọn òrìn kan tí mo fẹ́ rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti owó torí ọjọ́ ìyàwó wa súnmọ́ tòsí. Wá farabalẹ̀, a tún máa a máa padà a máa ríra lọ́rùn lónìí.
Gbádébọ̀ wà.
Tí bá ọ̀dọ̀ rẹ mo ti wà látàárọ̀.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ torí àwọn nǹkan tí mò ń gbọ́ nípa rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ò bójú mu o.
Bí kí ni aya mi?
Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó mi kì í rógun ẹjọ́, ọ̀dẹ̀dẹ̀ mi mo wà kì í sì í rógun ìjàngbọ̀n. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mo jókòó mi tó lọ́ọ́ fi mi ṣàyà?
Bẹ́ẹ̀ ni aya mi, kí ni mo ṣe àbí mo tún ti ṣe ọ́ ni?
Gbádébọ̀, ó kọjá pé kò ṣẹ̀ mí o, torí pé àwọn nǹkan tí mò ń gbọ́ ò bójú mu rárá rárá ni.
Bíi kí ni?
Bíi ká máa fẹ́ wọ́ àbí ká máa mú nǹkan ẹni mọ́ nǹkan ṣá.
Èmi Adéṣẹwà, èmi ló fọ́ lè lọ pé èmi ò lè.
Ọkọ mi kì í ṣe bí mo ti sọ ọ́.
Ẹni agbójú okùn lé òmò jẹ ní agba o, èmi ò lè.
Ọkọ mi, eléyìí ò tí ì fàjà láàrin èmi rẹ̀.
Wá dúró gbogbo àwọn àhesọ àti àwọn ọ̀sọ́kùsọ tó ń sọ fún mi, níbo ló ti gbọ́?
Ṣe bí lábúlé yín náà ni.
Ọ̀rọ̀ náà wá yé mi olólùfẹ́ mi, ọ̀rọ̀ náà ti yé mi. Ọmọkùnrin kan ń bẹ lábúlé wa, Gbádébọ̀ ló kọ rẹ̀. Tí òun kí Gbádébọ̀ lèmi náà jẹ́, ọmọkùnrin yìí bàbá ńlá ọlọ́ṣà ni. Ó lè jí oyún yọ nínú ìyá ẹ̀. Ọmọkùnrin yìí làwọn èèyàn wá ń fi wá pààrọ̀ síra wọn. Àmọ́ àtúnṣe wà olólùfẹ́ mi, àtúnṣe tó wà ń bẹ̀ ni pé látòní lọ Gbádé lèmi ò mọ̀ jẹ́, kí èyí ò lè wọ́n máa jẹ́ Gbádébọ̀. Látòní lọ aya mi, bó bá pè mí ó kọ ló mọ̀ pè mí.
Gbádégbádé ọkọ mi.
Yóò dáa fún ọ, èmi rèé ogun. Ká má wàá fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lọ́rùn lónìí, n ó padà yọjú sí ọ, á wà máa sọ gbogbo ìtókù. Ìyá mi o.
Mi yóò máa dìdì pé. Kí wọ́n dì wọ́n. Iye irun sùn.
Ẹ̀ẹ̀mẹ́ta ni.
Wọ́n ní iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ. Ìyán níbo, ìrèrè àti alábàáwọn fún alára rẹ̀.
Lóòótọ́ ló sọ.
Ìwọ, èmi àti Gbádébọ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ ń ṣe ọ̀rẹ́ ìmùlẹ̀ nínú ìlú yìí. Kíní kan wá bàjá owó wa jẹ́ o. Òun ni Gbádébọ̀ kíní burúkú tó jókòó. Gbádébọ̀, ó yẹ kó o lè ronú jinlẹ̀ lórí nǹkan tá a fẹ́ bá ọ sọ. Ọ̀rọ̀ ara rẹ ni ó sì ń tì wá lójú káàkiri ìgboro. Nítorí kíni wọ́n ní ẹni bí ahun náà ní ráhùn he. Ọ̀rọ̀ rẹ ò ju àfọwọ́rá, kò ju ọ̀fọ́n, kò ju pé òkú fìrí kó lóhun kó lọ kó lóhun ó kígbe fìríǹdì ọ̀kẹ́. Bàbá náà káwí gbogbo ẹ̀ náà, bàbá pè lólè náà kò léèwọ̀.
Lémi.
Bẹ́ẹ̀ ni Gbádébọ̀, tí n bá pè ọ́ lólè kò léèwọ̀. Bó o ṣe tóbi tó yìí tá a rò pé ó yẹ kó o lọ́pọlọ tó jingiri, àṣẹ kò sí làákàyè kankan lọ́pọlọ rẹ. Gbogbo oyún oṣù 6 náà tó ń gbé kiri láti ọdún 2 ò bímọ, gbogbo ọpọlọ rẹ ló ti jòrò tán.
Ṣé o ti fẹ́ mi bú tẹ́lẹ̀? Torí à ń kí à ń sà apẹ́ ẹ̀mẹ́ni tó kú, o ti fẹ́ mi bú tẹ́lẹ̀.
Kí ni èrò Gbádébọ̀? Bá a bá ní pé kòkó pòórá lórí igi kòkó, Gbádébọ̀ ni. Adìyẹ lórí àbá, Gbádébọ̀ ni. Ìkòkò ọbẹ̀ níbi tí wọ́n ti ń se ọbẹ̀, Gbádébọ̀ ni. Ó wá mú òkú pẹ̀lú ọmọ ọ̀yá, bẹ́ẹ̀ bá kúkú jọmọ bàbá àtọmọ ọ̀yá kò léèwọ̀, ó lè kan lẹ́yìn méjèèjì.
Ẹ má dá tí ó ba ọ̀rẹ́ wa jẹ́ lẹ̀ o. Ẹ má dá tí ó ba ọ̀rẹ́ wa jẹ́ lẹ̀ o.
Awo dífá, awo kọ, awo òsùn yẹ̀rẹ̀ sífá, ó ń lọ̀rọ̀ Gbádébọ̀. Awo mi rí títí awo òtúmọ̀ ohun tí fá sọ. Kò sì sóhun tí ń bàgbàlagbà nínú jẹ́ bí ifá tí ò létùtù. Gbádébọ̀, ifá rẹ ò létùtù.
Ṣẹ́wà! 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 Tẹ́lẹ̀ mọ̀ tí ń pè ọ́ látọ̀rọ̀. Dúró. So, orí èmi tí mo ti ń dúró sáré tẹ̀lé ọ látòní. Mo lọ́rọ̀ tí mo ọmọ fẹ́ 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 bọ̀ sọ ni. Yẹ́nì mo fẹ́ràn rẹ jù. Ẹ mọ wá wò pé ojú jújú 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 jú ju àwò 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 wo àwò wo wo owó lọ ló fi ń gbọ́ bẹ́ẹ̀. Ẹni kì í náà dúró kí n bá sọ̀rọ̀. Mo fẹ́ràn rẹ, mo fẹ́ fẹ́ ọ bí àyà ni.
Àárín ọlá àbí kí ni wọ́n ti ń pè ẹ́?
Ọkùnrin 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 ló ké sí.
Wàá wá lọlé, wàá lọ sọ fún ìyá ẹ̀mí rẹ pé òtítọ́ tó ó níyàwó o, pé kí wọ́n wá ní bíi tiẹ̀ kí wọ́n fún wọn kó fi ṣaya.
Ṣé èmi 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 mi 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 èmi mi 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 fúnra mi mi ò torí ẹni tó wù mí láàrin ìlú yìí ike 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 kí n bá sọ̀rọ̀ ìwọ nìkan ni ó wù mí o, mo sì fẹ́ fẹ́ ọ ni, mo fẹ́ fẹ́ ọ. Ìyá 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 mi kọ́ ni ó máa wọ wọ́ mi.
Èmi.
Bẹ́ẹ̀ ni. Ah, jẹ́ ṣé Wọn wá dáa ni.
Wẹ̀gbẹ́ rẹ.
Mi ò rí nǹkan kan.
Ẹni tó fẹ́ nù.
Ẹ kò ẹ kò ẹ kò ẹ kò sáré tí mo rí.
Àárín ọlá gbùngbùn.
Gbùngbùn ó pin ló ké sí.
Gbùngbùn. Ẹran.
Ndo iṣẹ́ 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 ọsàn ọsàn tó rí rígbà gbagba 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 àgbà àgbà gbajúmọ̀ tí ó wọ̀ ẹran ẹran ẹranko lásán ẹni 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 lásán ló máa mú tí òhò ọba kan tó olóòfẹ́ èmi gbajúmọ̀ alá alálá láàrin ìlú yìí tọkọ iṣẹ́ èmi màmá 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 sọ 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 ọ̀fọ̀ mami ní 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 ní.
Ọdẹ́bùnmi aya ògùn alẹ́ ẹ̀yin wo mi amọ́lẹ́wà bí òjòjò òjòjò ò lẹ́wà ó dàbí ẹtu. Ìwọ nìkan náà ni èmi náà tí mo wá tanu sí ọ mo mọ nǹkan bàbá rẹ̀ ṣe oge tó dàbí ẹtu àmọ́ bàbá sì rí èèyàn tó jọ̀kín nínú igbó ó yẹ ká lè dá mọ̀ nítorí ó rẹwà láàrin àwọn obìnrin ká má tún sọ̀rọ̀. Èmi ní gbogbo nǹkan, owó wà o, oko wà, mo sì jogún agbára. Ọdẹwálé ọ̀rẹ́ mi yìí tó wà lẹ́ẹ̀dẹ̀ rẹ̀ mo mọ̀ pé ó lákìtìyàn àmọ́ kò lákìtìyàn obìnrin èyí tí ó kàn lè dùn bí ìgbà bá ju okùn sínú do sínú omi láti fomi jáde ń bẹ lọ́wọ́ èmi. Èyí jẹ́ òrìlẹ̀ dò.
Bẹ́ẹ̀ni yóò rílẹ̀ dò. Àṣọ lórí ìbú ni ọ́. Kò tó bí aláṣejù. Obìnrin náà dáradára létí ikú. Ọmọ kò mọ sọ fún ọjọ́ náà lọ. Àbá rántí. Pé mo sọ fún ọ pé kò rò kó sàn. Ọ gbọ́dọ̀ rókì. Mo ní kó má ṣe. Ọtí wá ṣe. Kò sí gàdú tí ń bẹ lẹ́yìn. Sọ́ọ̀rí kékeré ẹrù rẹ ní ńlá tó wà ní ẹrù rẹ gbangba àtà lọ́ba kọ́ wa kó lọ. Wọ́n wọ ọkọ mi olómi baálé mi ọmọ bọ́sálẹ̀ bá ṣe bọ́sálẹ̀ mùsàkì. Èmi kìíní mo sọ bẹ́ẹ̀ àdìrọ̀ tútù tí mo tún lè rọ gbígbóná wàá bọ́ sínú ìgboro lọ. Ọba múdúdú tó tán kó wọlé fún mi. Ọba àmàyìnrín pupa fẹ́ bí 16 ó yẹ kí wọ́n gbọ́ nù ta bàbá rẹ̀. Ìyàwó bàbá rẹ̀ olókè mi nìyálẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yìn mi sì gbà báyìí. Fi wèrè dáadáa jákàjàká ọmọ tí ò níran yìí fílẹ̀ ọ̀làsọ̀rẹ̀ lórí kan.
Ìyá mi ẹ jẹ́ n gbẹ́dùn lọ yín kí n fi kígi. Ògúnwálé ọ̀rẹ́ mi inú mi sọ yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó wáyé bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé mi rẹ ọ̀rẹ́ gidi agbéra wa. Wàá gbọ́ bàbá sọ ní kankan mẹ́ o nínú kí ni ọ̀la ló kó gbé ọ mi táwọn ògbé mọ́ sọ̀rọ̀ àbọ̀ àbántí ẹ òpònú ayélujára alára gbígbẹ ó dàbí kíní kan tí wọ́n máa kásọ sí lọ́rùn ó dàbí pé kéèyàn kásọ bọ̀ gílọ ọmọ bí mo ti rí ọ obìnrin tá a bá wulẹ̀ fi jó fẹ́ ìran náà ni wọ́n wò lọ́pọ̀ ẹ̀yìn ayé sì ti ta orí bó ti bàjẹ́ báyìí tí ó bá ti bàjẹ́ a jẹ́ pé ìbàjẹ́ ń jẹ nǹkan kan lọ́nà tó bá ti tán ayé rẹ̀ padà wá bàjẹ́ òpònú wọ́n lọ olóògùn ó ní wọn ojú kan rò ọ̀pá kan jẹ níwájú èmi sẹ́gbẹ̀sọ̀ fapọ̀ rí akátá lójúgun tó bá gbìyànjú nǹkan kan nínú kí ni ọ̀la kò gbé ọ mi sọ olóògùn ni sọ olóògùn ni wọ́n ni.
Padà padà ẹsẹ̀ òdì àdáni yóò di kàngara. Èmi Ògúnwálé ajíbóògùn sọ̀rọ̀ ní gbogbo ọgbà wòmí pàṣẹ yá rẹ jọ lólóògùn ti èmi lóògùn mọ́jọ ogún ògùn ni ògùn sì gbẹ́lẹ̀ taniọ́
Ọjọ́
taniọ́ taniọ́.
Ọjọ́ ọ̀kadì ọ̀kadì wòmí ọ̀sẹ̀ yẹ kí wọ́n gbọ́ inú ìtàn o pé agbára tí bàbá tiẹ̀ ní èmi kìíní ni mo pọ̀ sí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ la.
Ṣé kéèké tó wá jogún náà ní gún ọ̀gàlẹ̀gàlẹ̀ ló fi bọ́ ọmọ tèmi lérí? Èmi ò jẹ́ nǹkan kan lóòótọ́. Àwọn ìyá mi Ajíbọ́lá ọmọ ẹni ọ̀rọ̀ tí gbẹ́nu lẹ̀ kún yùmùyùmù ló jẹ́ nǹkan. Àwọn ìyá mi ọ̀pá kẹ́là kí Ajíbọ̀jẹ̀ nǹkan tó lẹ́gùn ìyá mi tí ìjẹun títí tó wà mí. Ọ̀nà jẹ́ mẹ́wàá. Àwọn náà ni wọ́n wà képè. Èmi ò ní pa ọ́. Ṣọ́gbà n ò sì ní jẹ́ ọ wà láàyè. Ìwọ ọmọbìnrin yìí, ọ̀nà ńlá lọ dá.
Ẹ ó dìgbà náà já pàdé. Wọ́n ní já pàdé.
Ìṣọlẹ̀ ọ wà dá mi mọ̀. Èmi ò ní pa òun sì ní jẹ́ wà láàyè. Èmi mọ̀ sọ
Ìwọ dá bọ́ sí wà yìí. Èsì ọ̀rọ̀ rẹ̀ o. Èmi náà ò ní pa wọn, ò sì ní jẹ́ ògbáyé. Wọ́n jẹ́ olókoko mọ́doko, wọ́n jẹ́ olódòkó mọ́dòdò.
Adífálà, Adífálà, gbà mí, ọ̀rẹ́ mi, gbà mí.
Kí ló dé?
Gbà mí. Iṣẹ́ ti bàjẹ́, iṣẹ́ ti bàjẹ́. Ètò tó ṣe ara tí mo fi ẹja há nígbà mo dé èmi ní ọjọ́ kẹta pé bí mo ṣe débẹ̀ tí mo ní kí n rè mú ẹja ní ọjọ́ bẹ́ẹ̀ pé ọkọ mi sọ mi pé Gbádébọ̀ ti mú ẹja ńgbà wọn ò bá ń bẹ̀ mọ́. Mo wá pé ẹja tí mo fi há àyídà, ó lóun ti fi mú gàrí lánàá.
Ẹ ṣe kí ni?
Ó ti fi mú gàrí lánàá, gbà mí o.
Ó fi ẹja tí ẹ ṣe àṣejẹ fún emu gàrí.
Ó ti mú gàrí lánàá.
Ọ̀tàn yóò náà dáa. Ó ti ṣàṣejẹ kọ ara rẹ̀ fúnra rẹ̀ nù.
Ṣàánú mi. Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Gbogbo ọgbọ́n tó bá lè bá ń dá bá ń dá. Kò sí ní tẹ́ bá fẹ́ sọ tí mo ní san, kò sí ní tẹ́ bá ní wá tí mo ní mú wá. Ẹ ṣàánú fún mi.
Àánú àbùdá kò sí lọ́wọ́ ọ̀pẹ sórí bẹ́yẹn bá já lókè báyìí ilẹ̀ ní bọ̀ àìṣe lẹ́ẹ̀mejì.
Mo gbé, mo gbé.
Ndélẹ̀ ndélẹ̀ ndélẹ̀.
Jọ ṣàánú mi.
Ẹ sórí lórí ìtàbí tá a wà yìí, ìtàpẹ̀ṣẹ̀ ni pé a sọ fún kábíyèsí kí wọ́n tọ́jú adé wọn torí wọn rí gbé wọn lè Gbádébọ̀ ti hẹ̀rẹ̀ǹtẹ̀ mọ́ ètí ìṣùnkún ìgbà tá ẹ ti bí lọ́yẹ kẹ́ ẹ ti wà kọ́ṣẹ́ jáyé rẹ̀ Ògúndágbèdì ẹlẹ́ẹ̀kejì ló tún dé.
Wò mí n tún fi ká ńlá ọmọ kan tún tí mo bí ṣe bó wọn mo bó wọn ṣó ṣàmájò tó bá ń jẹ kí n tó rọmọ ìbí. Ṣàánú mi Ọlọ́run, ọ̀rẹ́ mi jalè, kò sí tó fẹ́ ṣe tí mo ní ṣe.
Òjòkó bàbá Gbádébọ̀ àmọ́ níbi tí èèyàn ti níràwọ̀ oyè ló sì ibi olè jíjà ló náà ti níràwọ̀ Gbádébọ̀ náà fẹ́ níràwọ̀ ibi olè nu.
Ìràwọ̀ burúkú lè yí o.
Ọlọ́mọ ń bẹ níbi tí wọ́n bí.
Ọ̀rẹ́ mi o, ṣàánú mi.
Àkópàdé o. Ògún gbè wá o. Mo dúpẹ́ pé mo pè yín, ẹ sì jẹ́ mi. Níjọ́ kìíní àná mo pe ìpàdé, èèyàn mélòó ló wà nínú? Ẹ sọ̀rọ̀ àfarákùnrin nìkan nìkan ló wá. Kí ló sì fà á tí mo sì pè pàdé? Ká má bàa máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹra wa ní sùn.
Ká má sì kíni, ká má fọ̀bẹ ẹ̀yìn jẹra wa sùn. Èyí ẹ̀rín rẹ̀ pa mí. Mọ̀ ń bọ̀, ṣé ní ìlú ìkọlẹ̀ wa ni tí Ògúndélé àti Ọdẹ́alé tí wọ́n fi ọ̀bẹ ẹ̀yìn jẹra wọn sùn? Kí lẹ rí ṣe sí? Ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ pàtàkì lọ̀rọ̀ tó sọ. Ẹ wò ó, sẹ́rí tilétilé kò ní tilẹ̀ àrọ, bẹ́ẹ̀ ni tilẹ̀kùn tilẹ̀kùn kò ní tilẹ̀kùn ọjà. Inú tèmi lèmi mèmí ò mọ ẹni rẹ̀, ṣùgbọ́n ó dé mi lójú pé Ògún ò ní jẹ́ mi dalẹ̀ ẹnìkan. Ẹ má jẹ́ àdalẹ̀ ara wa. Kí là ń dalẹ̀ ara wa fún?
Ẹ̀yin. Ẹ dákun, àgbà ti gbọ́ gbogbo ń tẹ́ wí, ṣùgbọ́n nísìn ṣé ẹ tún gbúròó pé nìkan fẹ́ dalẹ̀ nínú wa ní ìní?
Ẹ dákun o, ta lẹ rí gan-an láàárín ara wa ń bí tó ń dalẹ̀?
Ọdẹ, etí ọmọ dùn wọn. Sọ ké tí a pò ní ọ gbogbo ń tàn sọ látàárọ̀.
Àti wípé bá a bá rẹni dalẹ̀ nu wa kóògùn bẹ́ẹ̀rẹ̀ rẹ̀.
Ẹ ti mọ̀ mí lánàá kó tó dòní, ẹ mọ̀ pé lépè ní mí, èmi ó sì ṣe pé ibi tá a dé wọ́n ní ìṣẹ̀báyìí ní pọmọ gúnugún, ìyá ní pọmọ àparò, àgbéléwò ní pọmọ àti òru, iná fífàn ní pọmọ ẹni tí ń sọkùnrin, ọdẹkọdẹ tí bá ti ń dalẹ̀ ara wọn, ẹ wo òjijì báyìí ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ sógun.
Àṣẹ, àṣẹ, sàṣẹ, Àbí tí wọ́n fẹ́ dalẹ̀ ní tọ́sí lè sọ̀rọ̀.
àṣẹ. Àṣẹ. Ẹ dákun, ẹ dákun, bí abàdé yìí ṣe rí Ògún òní pa ẹnìkankan wa o. Bó ṣe rí nu, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ àmọ́ fèpè yanjú ọ̀rọ̀ yìí. Ògún ó sì mọ wo lédè wa. Ẹ wo gbáyìí dá ẹni ńlá ní ṣe ńlá, àjànàkú jákùn ó gòkè àlọ, eléyìí oko eléyìí rèfè, ìtàkùn tó ní kẹrin ó má gòkè tòun tẹrin ni ó lọ. Ẹ wo gbogbo ibi tá a bá lọ, ẹ ń bá ní amọ̀dé la ní dé bá. Fíní báyìí ńlá díẹ̀ tó kó èèmọ̀ bọ̀, iye ọmọ tákà bá kó wọpọ̀ ní kó bọ̀, bá a bá ṣe ń lo oko ọdẹ àmọ́ bọ̀ la.
Délé.
Ẹ dákun, mo mọ̀ lórí kan tí wọ́n dà. Ṣé gbèrè abẹ́ ni?
Àgbèrè ọdẹ.
Ẹ mọ̀ pé Ògún màmá jẹ́ ń gbọ́ mẹ́rin.
Ọ̀kàrẹ̀.
Ògún màmá jẹ́ ń gbọ́ mẹ́rin ẹ̀ ń gbé mo gbéyàwó parọ́ mọ́ mi.
Ògún màmá jẹ́ ń gbọ́ mẹ́rin.
Mo pẹ́ lọ́lá o. Ọ̀rẹ́ mi.
Lẹ́yàwá. Olùkùn mi. A máa ń rí ẹ̀ṣẹ́ sí.
Mo ní wá rí ẹni. Látìgbà tọkọ mi ti lé mi dà síta. Àwọn òbí mi sì ní àfilá kí n padà sílé ọkọ mi. Pé wọn kì í dálé moṣú ńlé wa. Ìyá ọkọ mi sì ní mi gbọ́dọ̀ wálé mọ́. Ìdí èyí ló jẹ́ kí n wá bá ẹ pé a ò lè ràn mí lọ́wọ́ kí n máa gbé lọ́dọ̀ rẹ̀.
Ó má lé o. Ṣé mo fọ iye ọkọ rẹ alágbára ènìyàn ni? Ọkọ rẹ náà kẹ ìyẹn náà tún lé dẹ. Wo mẹ́bìínú mélòó fọ̀ mí léṣe mẹ́bìínú láti jọ rí mi ti ní ibi ìwé náà yìí jẹjẹ mi rí mi lọ ń ṣe wàhálà kan ṣo mélòó fọ̀ mí léṣe o mẹ́bìínú ṣùgbọ́n mẹ́bìínú. Ẹ wá wá wá. Ṣé màá sí wàhálà náà yìí?
Agbára Elédùà kò lè sí wàhálà.
Lóòótọ́ ojú rẹ̀ ń dojú ṣàánú. Àwọn òbí mi kẹrì wọ́n sì ní agbègbè wọn ti lọ ìlú òdì kejì. Èmi àtẹ̀gbọ́n mi rẹ̀ ń gbé níbẹ̀, ẹ̀gbọ́n mi rẹ̀ dẹ̀ ń gbé níbẹ̀ gan, ìyẹn gan ẹ̀ ń gbé nílé. Torí náà ní kò tí sọ fọ èsì wàhálà kẹlọ kẹrù rẹ̀ kẹ máa wá.
Ọ̀rẹ́ mi o ṣeun ọ̀rẹ́ mi, inú mi dùn, o ṣeun, mo dúpẹ́.
Pẹ́ ní sẹ̀dá.
O ṣeun.
Ewé bá jẹ́ ọ̀dà wa yálé. Àjẹ́ ewé ọ̀dà wa yá mi o. Àjẹ́ ewé ọ̀dà wa yá mi o. Yá mi àkàtà rí kẹ̀kẹ́ ṣògbóni. Abiyamọ bọ̀ jágbọ̀rọ̀. Ọlọ́jà rẹ̀ mọ́. Ipò mọ́ tí ìjẹ́kẹ̀ṣẹ̀ rẹ̀ wọlé kẹ́.
Ẹ lọ́ọ́ ìyá.
Bẹ́ẹ̀ni.
Ẹ kújọ mẹ́ta.
Bàbá mi, àrèpọ̀ ògùn ẹ̀pà nǹkan kan ní.
Inú igbó ṣe dáadáa lónìí jàre. Mo kàn yí kiri yí kiri bí ẹ̀pà kankan bá rí. Jẹ́ máa lọlé.
Tọ́gọ́ mẹ́ta, èmi gan fẹ́ rí ọ Dẹ́niyì. Èmi gan fẹ́ rí ọ. Àbá mi ò yí ọ.
Ó yé mi, ó yé mi.
Ó tọ́gọ́ mẹ́ta tí mo ti rí ọ. Wọn ò mọ rí àwọn yòókù rẹ̀ tájọ́ lọ́dẹ bíi tiẹ̀. Tán bá wọn ọmọ tèmi wá tán roko ọdẹ ní èrè ọ láàrin wọn mọ́. Bí wọn ò roko ọdẹ bọ́jẹ́bi tí ó ti rè ṣe fàájì níbi ẹmu ní èrè ọ pẹ̀lú wọn. Kí ló dé ń bọ̀ ọ̀rẹ́bì kan ni.
Ẹ ṣe ìyá wa, ṣé ẹ rí fúnra wọn náà ní alẹ́ mi o. Wọ́n nítorí pé mi ò ní fọ̀n mi èlé kan náà pé mi èlé bá wọn ṣe pọ̀pọ̀ mọ́. Ẹ kódà ibi igbó ọdẹ ńlá tí wọ́n lọ, ẹ sáàgbọ́ pé wọ́n lọ bí ọdẹ tí wọ́n lọ pé ní tí wọ́n lọ pẹ̀ fún inú igbó kìjikìji, inú igbó tó le gan fúnra ní alẹ́ mi padà. Èmi náà wò pé mélòó lára tèmi kí ni bọ́lé tí a máa lọ irú bí ó léwu tóun. Lèmi bá ẹ jẹ́jẹ́ mọ́ sí ọdẹ eku àtọ́dẹ eku tètè mi kiri ní etílé ń bí. Bí wọ́n bá ti gbọ́ ọdẹ dé, àmọ́ ìfẹ́ bá mi rìn mọ́, wọ́n ti wo pé tọ̀ èmi ò ní nǹkan kan, mi ò lágbára, mi ò ní nǹkan kan. Èmi náà bá dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ o.
Omi kò yé wọ ni tó bá yí ọ, ọmọ páyé tá a wà kì í ṣe tẹnìkan. Ara àgbẹ̀yìn ìwọ wá dé alẹ́ tèmi. Káì ẹni tí ọba mú ajẹ́pọ̀ fẹ́ mẹ́rin ó fẹ́ mẹ́fọ̀n. Bó bá tiẹ̀ wá mẹ́rin tó mẹ́fọ̀n gidigidi lọ́mọ tèmi ó dùn. Kí lé wá dé? Ìwọ ọmọ kọ́ àgbẹ̀ làárọ̀ ayé ayé gbé ni. Kọ́ máa sọdẹ eku, kọ́ máa sọ kódà kó sọdẹ ayé lọ ṣe. Kò sẹ́yìí tí ò léwu nú. Àárín inú ìgboro gan-an ewu ń wu ni débi ọrìn nínú aginjù. Kò sọ́dẹ tó wù kọ́ ṣe tó gbọ́dọ̀ mọ́ra yé pé káì ọmọdé ní í ṣe ọ́. Wòmí ìwọ náà sún má gbà. Bẹ́ẹ̀yàn bá sún má gbà èèyàn ó dọkùnrin.
Ẹ ṣe ìyá wa, níwọ̀n bá àgbà tẹ́ ti ní kí n súnmọ́ yín kódà ní kíákíá ní wàrà ṣe sàmì. Àwọn tó kù gan ìgbéraga èmi ò lè tẹ̀lé lọ o, èmi ò lè ṣe kinní kan ibi tẹ́ ẹ̀ ń lọ igbó ọ̀dájú ni o, kémi padà lé o torí mo fúyẹ́ o, mo ṣe kinní kan mo dá ẹ jẹ́ jẹ́ mọ́ soko etí lè tọ́.
Má soko etí mo lè wo òṣì ọjà yìí. Sọ́mọ́gbà.
Ẹ ṣe o.
Káre o. Ẹ dá wa ẹ̀yà.
Èèwọ̀ èèwọ̀ bọ́lá fà ti wá. Olùkùnrin bọ́tọ̀ olùkùnrin bọ́tọ̀ olùkùnrin bọ́tọ̀ yíde gẹ́gẹ́ pọ̀. Akáwọ́ kọ́ lóko tá à ń pè nù, àríwó kọ́ lóko tá à ń pè nù. Ó yá sáré tètè kádà òdúró lé ẹ̀dọ̀ fún òdúró lé fún omi ara mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Ó ṣe wọ̀ ìwọ náà mọ̀ lára gbogbo ẹ̀dá tó wù kó jẹ́ àsọdí gbọ́dọ̀ sọdí yẹn lọlé gbọ́dọ̀ lè máa poró ẹ kí fún òjò lè fún rárá o.
Sọ gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún ọ nípa Àlàdé ọ̀rẹ́ mi? Ọ̀rẹ́ àti kékeré báyìí lèmi pẹ̀lú Àlàdé o, kì í sọ̀rọ̀ ẹ bá ń gbọ́ dídé gbẹ́rù dọ́jà ògbẹ́kọ́ o. Gbogbo ohun tó bá wá fẹ́ béèrè nípa mi, má fẹjọ́ mi sùn ìyá mi o, má sì fẹjọ́ mi sùn bàbá mi. Àlàdé ni ó fẹjọ́ mi sùn o, yóò sì yanjú ẹ nítubínú bí.
Ẹ ó ti sọ fún mi lẹ́ẹ̀kan. Àlàdé ọ̀rẹ́ ọkọ mi, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ni mo fẹ́ fẹ́? Ẹ dákun o, ẹ má jojú ó tì mí o.
Adéṣẹwà, kò séwu, fara rẹ balẹ̀. Ohunkóhun tí o bá ń fẹ́, ohun yòówù tó o bá fẹ́ nawọ́ mú, ìwọ ṣáà ti kàn sí mi. Máa jọ ọ́ lójú.
Ẹ ṣeun.
Aya mi.
Ojú ò sì ní tì yín.
Aya mi. Wàá máa lọ. Mọ́ mi rẹ.
Mo ti ṣètò kẹjẹ ká máa lọ bí rànẹ lọ.
Ọ̀rẹ́ mi, ó ní ìtẹ̀lé ẹ lọ́ọ̀dẹ. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tí ń sago mọ́wọ́? Tí wọ́n máa rìn kiri gbogbo òru.
Ìwọ ní ìrètí fà, ìwọ ní ìrètí fà ẹ́. Kó wúlẹ̀ kóra rẹ̀ kó onírònú náà yìí. Àti kẹ́ máa ṣe náà ẹ́. Ó ṣàlejò kò lè kẹ́ máa ronú kẹ́ fi ronú ṣe ara rẹ̀ léṣe. Ṣé kẹ́ múra kẹ́jẹ ká máa lọ àbí?
Ìyá mi, ẹ kúrò.
Kí bá tó èmi lọ kí. Ààrẹ káwá ìyá rẹ̀ lé. Pa ìlàrọ̀ tárúgbó ń kagbà. Ṣé ọ̀tún ẹ̀rẹ̀ kò tán bí? Aládò yìí ká orí ọrẹ kò parí. Gbogbo ògbóró ọgbọ́n la ti gbọ́. Ọkùnrin ètí kan ń gbẹ. Ọkùnrin sì tún kù. Wo ọmọ kékeré ọba téńtélé. Àgbàlagbà ọba téńtélé. Wòmí èsì tí ń fò ó gbọ́dọ̀ bà téńtélé lórí rẹ̀. Èmi kìíní mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ bàtéńtélé bàtéńtélé ẹ bàtéńtélé wọ́n máa ti balẹ̀ lórí ọwọ́ tẹ̀ ọ́ o bàtéńtélé. Ọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó o bá tún ẹ pè mí tàbí orí mi ọkí mi ẹnì kí ló lànà kó gbé ọ mi. Akédàdídá ní ìwọ bọ́ ẹ ṣe kú ṣe nàbì nàbì pẹ́ẹ́ ọ̀bọ ajá.
Yé mi, ẹ má bínú.
Ẹ bẹ́ẹ̀ yà yín lé bẹ́ẹ̀ níyà lé èmi ò ṣe ìyá yà yìí ṣe yóò fò.
Yé mi, ẹ má bínú o.
Èmi tí ìjáwé àwọ̀ yọ̀yọ̀ èrò ilẹ̀ tèmi.
Yín mi nù jàre, yín mi nù. Wọ̀rẹ́ ní tìjú burúkú wẹ̀. Ah! Ó lè tún máa ṣe wé ṣe rí bèrè ṣe kínní, ó tún wá jẹ́ olùkọ́ ọkọ rẹ̀, olùkọ́ ọkọ kejì ọkọ rẹ̀, òun lè ṣe gbọ́retí. Ah! Ìwà owó òun yẹn okú ní okú dẹ̀ ká tó. Àwọn ilé jẹ́ fọ àìlọ ibi kankan, ayé nílé ayé nílé ẹni, àwọ̀ òwúrí wàrà òwúwe. Ẹ́ wé ní tìjú o, ìjọ náà pẹ́ tìjú, mẹ́rin fọwọ́ nulẹ̀, kó o bá ń pẹ́ ìrẹ́ ní tìjú, ìwọ ọgọ́rùn yẹ kó o máa bọ́ta fọ, èmi rẹ o.
Àjàdí ọ̀rẹ́ mi, nǹkan kan wà tí ń bà mí nínú jẹ́, torí ẹ̀ mo sì wá rí o, mo sì fẹ́ kọ́ ọ ràn lọ́wọ́. Èmi gan bó ṣe ń wò mí yìí, ọ̀sàmọ̀págbẹ̀ ni mí. Wọ́n ní olówó kan láàrin òtòṣì mẹ́fà, olòṣì ń gbogbo wọn. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, òun tọ̀hún ni òlójútì.
Bẹ́ẹ̀ni.
Ohun mi kọ́ mú mi jáde. Èmi náà fẹ́ máa dáko etílé mọ́, mo fẹ́ máa dáko jìnnàjìnnà. Àbọ̀gbọ́, àwọn èèyàn wà sọ́dọ̀ mi, wọ́n náà wọ́n fẹ́ apẹ̀rẹ̀ ẹ̀gẹ́ mẹ́ta àti rí ó di wàhálà. Wọ́n fẹ́ àpò àgbàdo méjì mẹ́ta, n ò ní rí. Ṣùgbọ́n ìwọ ọ̀rẹ́ mi, mo mọ̀ àgbẹ̀ ni ọ́, mo fẹ́ kó o ṣàánú mi.
Dákun, ní pàtó gan kí lo fẹ́?
Kò sí nǹkan kan tí mo fẹ́, mo fẹ́ kó o ràn án lọ ni.
Kémi náà di olówó, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mì, kówó máa dé nídìí iṣẹ́ àgbẹ̀ yìí, kó o mú mi jáde.
Ntọ́ ń jẹ́ oyè mi ni pé ọ̀fẹ́lẹ̀ tó pọ̀ jaburata láti máa fi dáko. Àti wá ṣe tó pọ̀ rẹpẹtẹ. Bàbá ìyá mi nílẹ̀ lóko wájú, ìyá bàbá mi náà wọ́n nílẹ̀ lóko wájú. Iye ni wọ́n ní ń gbé ọlọ́kàn sókè. Má jẹ́ kó gbé ọlọ́kàn sókè o. Ọmọ pé ò ráyè ní ṣiṣẹ́ àgbẹ̀, bọ́ ọ bá ti ráyè kò sí wàhálà kankan lórí ọ̀rọ̀ tilẹ̀ déhùn, fọkàn ara rẹ̀ balẹ̀. Bó bá dọ̀run lónìí, èmi ó padà ọ̀tẹ̀lé mi kò jù bá lọ.
Àjàgbé ọ̀rẹ́ mi, mo ti mú lọ́kùnkúndùn tipẹ́, ṣùgbọ́n wọn ọ̀rẹ́ ni tí ó mú un jáde tí gbogbo yóò fi kí iṣẹ́ kí ni eégún mi fẹ́ ṣe tó lóhùn ní fàárọ̀ jò. Tó bá ti yá, ó ti yá.
Bó bá jẹ́ pé èyí ò ní fọkàn ara rẹ̀ balẹ̀, bó bá ti dọ̀run lónìí, ó di gbogbo ẹrù rẹ̀ àjọ lòkó wá.
Ikú gbọ́dọ̀ ni wọ́n kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n sùn. Torí kú gbọ́dọ̀ lẹ̀kọ́ gbígbóná kú. Àní iṣẹ́ ayé gbúrò lẹ́nu ìlú lọ́kọ̀ tá ń pọ̀gùn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin èèyàn ní bá aṣọ ta. Ikú gbọ́dọ̀ ni gbogbo wọn kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni gbogbo wọn sùn. Ikú gbọ́dọ̀ lẹ̀kọ́ gbígbóná kú. Ẹni tí ń bá ẹ̀mí ajírọ̀ tútù ṣọ̀tá, tí ń bá màmí ọdẹ alẹ́ ṣọ̀tá, ikú gbọ́dọ̀ ni kó kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni kó sùn. Ẹ̀ àjàgìdìwọ̀lú lọ́kọ̀ tá ń pẹ̀sù ọ̀dàrà, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin èèyàn ní bá ṣọ̀tá. Ikú gbọ́dọ̀ ni gbogbo wọn kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni gbogbo wọn sùn. Èkú gbọ́dọ̀ báyìí ó lẹ̀kọ́ gbígbóná kú. Gbogbo ẹ̀dá tí bá bá wa ṣọ̀tá, ikú gbọ́dọ̀ ni kó kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni kó sùn. Bẹ́ẹ̀ ni ó yá, máa kó jẹ, máa kó jẹ. Ìṣẹ̀dá ọdẹ alẹ́ o, ìṣẹ̀dá ọdẹ alẹ́ o, ọ̀fẹ́ fún ilé ló bá wà kọ́ owó ta, ọ̀dẹ̀dẹ̀ ló bá wà kọ́ owó yàrá, ìyàrá ló bá wà kọ́ owó ọ̀kan lé. Sáré tètè wá jẹ́ ọdẹ alẹ́ ní òwò tiẹ̀, torí ìpín owó níjà fọwọ́, ìpín rẹ̀ wá jà fún ọ lónìí. Ìpín òbí níjà fọ́bì, ìpín rẹ̀ wá jà fún ọ lónìí. Ìpín àtàrẹ níjà fátàrẹ, ìpín rẹ̀ wá jà fún ọ lónìí. Tá a bá tẹjọ mọ́lẹ̀, á jà wàrà. Tá a bá tẹjọ mọ́lẹ̀, á jà wèrè ní wẹ́rẹ́wẹ́rẹ́ ní wàràwàrà. Ìpín ọdẹ alẹ́ o, ó yá máa jà fún ìṣẹ̀dá rẹ̀ òní gbàbọ̀dé, alásàsí ayé òní rọ̀. Wá wọ ògùn alẹ́, mo ní kọ́ ọmọ ṣe ọ̀ṣẹ́ ẹni tá a ní ọmọ ṣe tó bá ṣe ọ̀run làlà. A ní kọ́ ọmọ ṣe ọ ti ṣe báyìí, ìwọ ti ṣe ògùn o, ìwọ ti ṣe láàkáyé ọ̀sìn mọ́lẹ̀ lómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀. Látòní lọ, ibikíbi tó o bá wà, afẹ́fẹ́ lẹ́lẹ́ tí rẹ̀ ní ọlọ́kun mọ́ rẹ̀ ní ọlọ́kun mọ́. Sáré tètè, ilé ògùn alẹ́ ni ọmọ lọ. Àìfọ́fùlẹ̀lẹ̀ tí rẹ̀ ní ọlọ́ṣà mọ́ rẹ̀ ní ọlọ́ṣà mọ́. Sáré tètè, ó yá, ilé ògùn alẹ́ ni ọmọ lọ. Ìdáhùn nípa òun gbogbo tó ọ̀ṣà kó yí ilé ọlọ́rí, ó yá ọ̀fẹ́ fún o. Káyè mọ́ kó jẹ, mọ́ kó jẹ, ọ̀kadì ìpínlẹ̀ ó mọ̀ jà fún ọ. Ẹ bẹ́ẹ̀ ni ẹ ká wọ́n ìdíjú ẹ̀rín ẹ̀rín ṣẹ̀ṣẹ̀ ẹ̀rín ṣẹ̀ṣẹ̀ ẹ̀rín ṣẹ̀ṣẹ̀.
Ọrùn iṣu ni kẹ̀kẹ́ yìí ń kú sí ọkọ mi, mo wà lọ́rùn rẹ̀.
Lórí ìyàwó mi, wọ́n jẹ́ á rìn jìnnà torí pé lẹ́yìn tó ti dìyàwó mi tó ti kó dẹ̀dẹ̀ mi, bí mo bá fẹ́ ṣe gáàjọ lọ ni, bí mo bá fẹ́ bí wọ́n gan bá fẹ́ ṣẹ̀yọ́ àjọ lọ rè ṣe ní, kódà ká fẹ́ lọ rèé wẹ̀, àjọ lọ wẹ̀ ni. Olólùfẹ́ mi, jẹ́ n sáré lọ rí dáwọ́ tẹ́lẹ̀ mi ní pẹ́ dé dúró dè mí sí i.
Ọkọ mi, sọ wàá fèmí nìkan sílẹ̀ ní àárín jẹ́ àjọ máa lọ.
Olólùfẹ́ mi, bó ti dúró yìí, mo dúró tí ọmọdé tán nìṣe farabalẹ̀, mi ní pẹ́, mi fẹ́ kó fi mú kó òórùn.
Ọkọ mi, má wàá pẹ́ o.
Mo gbé ẹgbà mi. N ò bọ́ sọ́bà yìí lákàáyé.
N ò sọ pé wọn ó pààyàn láyé mi.
Ẹ̀wẹ̀sán, ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ̀wẹ̀sán, àṣebí ti kẹsàn-án ibi ọjà erùpẹ̀ níwà burúkú iṣẹ́ ọwọ́ ẹni máa lẹ̀san ọjà erùpẹ̀ iṣẹ́ ọwọ́ ẹni.
Ah! Ògún o. Ìmọ̀lẹ̀. Ẹ tún mo mà pé ẹ tún mo rí, ẹ tún mo rí o. Mo dáràn, mo dáràn. Ìyá èmi náà, Ògúnwálé, èmi atamátàsé.
Ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ̀wẹ̀sán, ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ̀wẹ̀sán, àṣebí ti kẹsàn-án ibi ọjà erùpẹ̀ níwà burúkú iṣẹ́ ọwọ́ ẹni máa lẹ̀san ọjà erùpẹ̀ iṣẹ́ ọwọ́ ẹni.
Mo wá rẹ́ràn, ó wá padà di èèyàn mọ́ mi lọ́wọ́. Kí ni a ti gbọ́? Kí ni a ti pè é? Èmi ojú kan rorò ó pàkànjẹ, idà mi rorò ó pàkàn. Ògúnwálé o. Ògbójú ọdẹ inú igbó gidigidi. Wọn o, èmi ni. Ah! Gbọ́n bá tẹ wá padà rókú ọdẹ ọ̀hún, wọn ò ní ta ló pa. Wọn á dárúkọ èmi Ògúnwálé odò òdì. Ẹ̀yin wọ́n jọ rùkú ọdẹ méjì rẹ lẹ́ni. Táwa wò ta ní pa bó bá tẹ̀ wá ní èmi Ògúnwálé ni Ògúnwálé ọ̀hún dà. Ìyá yín dà, ìyá yín dà. Kò sí ohun tí ó pàgbàjẹ tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ̀nfọ́sẹ̀jà ní dálẹ̀. Bẹ́ẹ̀ bá dé o, bẹ́ẹ̀ bá ti gbé mi, ẹ jíṣẹ́ fún gbogbo àwọn tí ń bẹ ń bẹ̀ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú o, ẹni bá dalẹ̀ ọ̀ balẹ̀ lọ. Ṣé bọ́nà ọdẹ yìí sọ́bà tẹ́ ọdẹ ni? Ògúnwálé dalẹ̀ ni, ó dalẹ̀ Ògún, ó sì dandan dandan kógun ó dà.
Ṣàdédé la róníṣẹ́ yín tó sọ pé ní ẹni ayọjú sí i. Mo ní a èyí ti rí látòdìdí ìlú kìíní sílùú kejì tọ̀, a sì gbọ́dọ̀ máa ṣàfojúdi fẹ́ tó bá ní kéèyàn yọjú, torí wọn fẹ́ kọ́mọ yọ tiẹ̀ jáde mọ́ pàápàá. Kí bàbá rẹ náà múra kọjá jọ fojú kàn yín o.
Ẹ mọ̀ wípé bóyá mo ní mo gbé ń dìde nípa àjálù tó jálulẹ̀ yìí náà, mo sì tún wọn ní ká ẹ yọjú sí mi àti ọ̀rọ̀ tẹ níyà Gbádébọ̀ ń gbé káàkiri pé àjẹ́nìyà Adéṣẹwà. Yorùbá bọ̀, wọ́n ní okùn òní gùngùngùn kọ́mọ́ níbi ó ti gùn wá. Kò sẹ́ni tí ó mọ̀ wípé ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sí ó tojú òbí rọ̀run. Gbogbo wa pátá ní fojú sunkún ọmọ. Nílọ̀lùbọ̀ ní jèrè ọkàn àwa lá jèrè ọmọ wa. Ìyá Gbádébọ̀.
Ó bàbá.
Ìyá Àṣẹwà kọ́ lọ́pọ̀ ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni. Ó sì kọ́ ọmọ ẹ̀ sì kọ́kọ́ rí ibú bọ́mọ rẹ̀. Àmọ́ bí ẹ̀dá bá ti wà, bóòbí bá ti bí ọmọ, Yorùbá sọ̀rọ̀ wọ́n ní tọmọ rẹ kó lè bá a fún ọ nísìnyí. Kódà kẹ́dọ̀ ọmọ kọ́lé kọ́mọ kọ́ ọmọ, ọmọ tá a kọ́ tá a kọ́ ni ó padà gbélé tá a kọ́ tà. Bẹ́ẹ̀dá bá sì bímọ kalẹ̀ tí ó bá mójútó ọmọ láyé yìí náà, ọmọ náà yọ padà dọmọ ọlọ́mọ ni. Ìyá Gbádébọ̀ èso bíire.
Ọwọ́ ẹ̀kọ́ ló wà ní. Ìṣọ́ mi ló wà. Lọ́tà ló tún wà. Ìmọ̀ mi owó ẹni tó wà. Ògbà láǹtà lánàá gbọ́dọ̀ kó sí. Ìmọ̀ mi tó ló wà.
Àtàndá, o ò lọ́rọ̀ gbọ́. Ìyá mi ò ti sọ pé ò gbọ́dọ̀ bá Gbádébọ̀ rìn mọ́. Àjẹpẹ́ tí jọ ń jalè ni.
Mi jalè ni.
Ta ni ò mọ̀ ní gbogbo ìlú yìí? Pólè ló ń jà. Alọ́kó ló ń kígbe. Ìwọ nìṣó lè yá rẹ̀.
Aláìlọ́rọ̀ gbọ́. Àjọkọ. Ẹ̀yin kan tó máa ń rẹ́ gbòógì.
Ọwọ́ ẹni. Ọwọ́ ẹni.
Ní ìjẹ̀wò wá dákín padà o, jọ̀wọ́ tẹra mọ́ṣẹ́.
Ọmọ olè tó sáwọ bí ẹ lè jáde.
Kò sọ́mọ olè tó sáwọnú ilé o.
Ìyá, ọmọ tó jẹ́ aṣọká tó sáwọ bíbá yìí ẹ̀ ń bóde.
Ó dà pẹ́ ṣì.
Ìyá.
Àní kò sọ́mọ tó sá wọlé.
Ìyá,
Ẹ má bá wàdà ṣe yẹ̀yẹ́ fún wa o, lẹ́ni tá a fojú wa gánni rẹ̀ tó sá wọlé, ẹ lè bóde.
Àní ò sọ́mọ tó sá wọlé.
Ìyá ẹ lọ́mọ kankan ò sá wọlé. Ó dáa náà, ẹ jẹ́ á lọ. Alẹ́ jẹ́ á lọ. Àmọ́ ọwọ́ mi ìbá ti tẹ̀lé kan.
Tó tó báyìí ni. Ẹyin bàbá, àwọn òkúkú tiẹ̀ mọ̀ pé ọmọ wọn náà ń ṣọwọ́ fẹ́rẹ́, èyí wà tí wà ń bẹ́ o, tẹ̀fì ní aṣàyọjú o.
Mò ń fà bọ́ ẹ̀ lógún sáàbọ̀ ọjọ́ àwọn ẹgbẹ́ nù sà sáwọn wípé gbogbo rádaràda yìí, ibi ọmọ ó lè ọmọ bá ti bẹ̀rẹ̀ bíi pé kẹ́ ẹ rán ọmọ ní ẹ̀yìn sẹ́ẹ̀ kó sì máa kún ara rẹ̀ lára pé bẹ́ẹ̀ tiẹ̀ fún mi, èmi náà ti yọ́fà ara tirẹ̀ kí n tó fi lé lọ. Ẹ mọ̀ pé orí burúkú ti tó ti sọdọ́ tó ọmọ náà la. Ó lè Gbádébọ̀ ẹ rí bí àgbọ̀ ọ̀dà etí ń tóbi lójoojúmọ́, sẹ́yìn ìjẹkújẹ tí ń jẹ náà tó. Bàbá ẹ̀ dọ́dọ̀ mi oríṣiríṣi la ṣe fún un, síbẹ̀ náà ọmọ yóò jẹ kò jófù náà, ẹ̀wọ́n náà ló sì ń gbé bàbẹ́ tó bá ti jalè ń ta ọ̀ ti gbé bàbẹ́. Ọmọ wípé lára ẹ̀ náà ibi tọ́rọ̀ ti kẹ̀yìn tí mo ti ní kí wọ́n jẹ́ kẹ́ ẹ yọjú sí mi ìní mò ń fà bọ̀ yìí. Ǹjẹ́ yín rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí nípa ọ̀rọ̀ ẹlẹ́dìẹ̀dẹ́?
Èdìmọ̀ rẹ mọ̀ wòran, èdìmọ̀ rẹ mọ̀ gbà mí. Ìyá mi, ṣẹwà ẹ ọ̀gbọ́n yìí mo ní kí wọ́n mú láàárọ̀ yìí, wọ́n ṣàkóso ṣàdúrà tó lọ rẹ̀ lórí mọ̀ wá dìde.
Ìyá mi, ìrádìí.
Ṣàánú mi.
Ìrádìí ìyá mi.
Èyí ti wá rí o, mo dáràn o. Ìbá bàbá mi, bẹ́ẹ̀ni bá ti jí, èyí akọ́júbà lọ́wọ́ olúgbó, bẹ́ẹ̀fọ́ bá jí, ẹ̀fọ́ àjúbà lọ́wọ́ olú ọ̀dàn. Ìbá bàbá mi o. Nígbà tí gbé kínní ilé mi lọ́wọ́ tẹ́lẹ̀, mo fi ṣépè fún yàn ní wọn ò lórí. Àwọn àkọ́kọ́ lò lónìí. Mo fẹ́ bọ ẹlẹ́dàá mi, mo fẹ́ borí mi, káyé mi ọba àdèdá, kọ́nà ọba àlìlà fún mi. Àwa bù ṣe gàdà, mo wá dédé adìyẹ ọ̀hún tí wọ́n fi bọ̀rí mi. Wọ́n wá mọ mi ẹni tó gbádìyẹ mi, wọ́n mẹ́ni tó má dìyẹ mi. Àjọ̀dún ló gbádìyẹ mi ni, irúmọlẹ̀ ló gbádìyẹ mi ni. Gbogbo tó tẹ́lẹ̀ yóò bá ṣe ìkọ́lé láyé rẹ̀, ní àgbàlẹ̀ ẹ̀jẹ̀ ni ọmọ sùn. Ẹ̀yin, kí ni ọ̀rọ̀ adìyẹ ti wá kan ọ̀rọ̀ Gbádébọ̀?
Ìyá Ṣẹwà, wọ́n ní tá a bá ta àtọ̀ ní bá a bá ta tá a bá tọ̀ yìí dẹrun onídìí ni ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kẹ́yìn ó tó dé àyín lèmi ti tá mo sì ti tọ̀ ló jẹ́ ń jẹ́ kí n sọ pé wọ́n jẹ́ kẹ́ ẹ yọjú sí mi. Ẹdìẹ tó gbẹ́njọ́ náà àti tara èpè tí ẹ̀yin sẹ́njọ́ náà àṣà ní wípé kí ẹni tí wọ́n gbé nǹkan rí ọmọ ṣe pé. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan máa kọjá nígbàkúgbà, ẹ̀dá kan ògbà tí wọ́n lè kọjá. Wọn ò ní ọ̀rọ̀ méjì tí wọ́n sọ kọjá nígbà táwọn bá ń kọjá lọ ju àmì àmì lọ́lọ́run fi sí wọn lẹ́nu kí wọ́n máa sọ. Bẹ́ẹ̀dá bá ń ṣépè nígbà náà tí wọ́n bá kọjá lọ tí wọ́n bá ṣe àmì, èpè ń ti ṣe bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀dá bá sì wá ṣe àdúrà lásìkò ìgbà náà, bí àwọn ẹ̀dá ìbá ń kọjá lọ lásìkò ìgbà náà tí wọ́n bá ti ṣe àmì lé àdúrà àwọn ti ṣẹ́ ńgbà náà nù. Ìtara ẹ̀jẹ̀ tí yín tí ẹ gbé ń jọ́nà tẹ́ kí èpè mọ́lẹ̀ wípé ẹni tó gbé ẹ̀dìẹ yìí o, ìjọ nǹkan ẹ̀yẹ rẹ̀ ìjọ náà ni ògùn fẹ́ jẹ rẹ̀ wẹ̀, èpè ń lọ padà ṣe lọ́gbọ́n Gbádébọ̀.
Ìyá mi ni ẹ má ṣe pé ìyá mi.
Mo sọ̀kò sọ́jà, ó wá bára lé. Mo wá lè mọ̀ pé ọkọ ọmọ mi àfẹ́sọ́nà lọ́gbàdìyẹ tí mo fẹ́ fi bọ ẹlẹ́dàá mi. Ìbónú tèmi náà tó fi ní ìlọ́bẹ ẹlẹ́dàá mi. Ìyá Gbádébọ̀, ọmọ yẹn ọ̀sàgbàfọ̀, yín sì ń kaṣọ wálé. Ẹ wá ń wò ní wò pé ntọ́mọ yín ṣe dáa. Bọ́mọ yín bá méwúrẹ́ dé, ẹni ó káàbọ̀, ó káre. Bọ́mọ yín bá mágùtàn dé,
Ẹni ọkọ àbọ̀ kọ́ káre. Bọ́mọ yín bá gbádìyẹ dé, ẹ lọ́mọ tó fẹ́ràn yín nù. Ṣé wá rí báyìí? Ṣẹ́ni tí wọ́n mọ̀ pé mi èé ṣàjẹ́, èmi èé ṣàjẹ́ o. Kò sẹ́yìn kan tó rẹ́jẹ̀ lẹ́nu mi, n ò sì mọ̀ nípa ikú ọmọ yín. Lóòótọ́ lóòótọ́ ni mo ṣe pé Olúwa sì ṣe kọ́ọ̀nù. Ǹdẹ́ndẹ́ndẹ́ndẹ́, Olúwa kọ tiẹ̀ fún ọ, ọ̀ rí tiẹ̀. Ẹ ṣé o.
Ọkàn yín lọ́kọ̀ọ̀kan yín.
Kọ̀ọ̀kan mi ò, n ò ṣàjẹ́ o, n ò ṣàjẹ́, ọ̀ sì rẹ́jẹ̀ lẹ́nu mi. Bọ́mọ bá ṣe tí ọ̀dẹ bá wí, ẹ bá sọ.